Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn Gbáǹkọ́gbè ló ń dé sí orí ẹ̀rọ ayélujára yín láti iléeṣẹ́ Ojútólé Tẹlifíṣàn. Taofeek Afọlábí lolóòtú ìròyìn, èmi Princess Ọláwùnmí Jẹ́gẹ́dẹ́ aya Àtàndá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn. Àwọn tọ́ọ̀gì pa gbajúmọ̀ olóṣèlú, wọ́n tún fa ọmọ tuntun yọ lẹ́yìn ìyá ẹ̀. Ó mà ṣe o, láti ọdún kẹta tí arẹwà obìnrin yìí ti ní ìjàmbá lórí ọ̀kadà ni kò ti lè fi ẹsẹ̀ rẹ̀ rìn mọ́. Ìyàwó ta ilé ní gbàǹjo mọ́ ọkọ rẹ̀ lórí, lọ́kọ bá fárígá. Ọkùnrin tó gbé olóṣó ká oògùn abẹnú gọ̀ǹgọ̀ mọ́ lọ́wọ́. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tọ́ọ̀gì olóṣèlú kan nípínlẹ̀ Ọ̀ṣun ti pa ọmọ ẹgbẹ́ PDP kan tọ́pọ̀ èèyàn máa ń pè ní Pàrúngà lásìkò tí wọ́n ń ṣèpàdé ẹgbẹ́ náà lágbègbè Ọ̀kọ́lá Àtàpàrà nílùú Ẹdẹ lọ́jọ́ Fúrádìe eléyìí tó kọjá yìí. Ìpàdé ẹgbẹ́ PDP wọ́ọ̀dù adarí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó kéré jù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Akọ̀gùn Kòfowórọlá, ibẹ̀ ni wọ́n péjọ sí táwọn tọ́ọ̀gì náà fi ya dé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lákọlákọ débìí pé apá àwọn agbófinró tó wà níbẹ̀ kò ká àwọn tọ́ọ̀gì ọ̀hún mọ́. Lásìkò ìkọlù yìí làwọn tọ́ọ̀gì yìí fa ọmọ tuntun yọ lẹ́yìn ìyàwó arákùnrin kan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Akọ̀gùn, ìyẹn Nureni Ọlọ́bẹ̀, tí wọ́n kò sì tí ì rí ọmọ náà títí di àsìkò tá à ń wí yìí pẹ̀lú ìgbìyànjú eléyìí tí wọ́n ṣe. Tí èèyàn bá jẹ́ orí ahun tó bá rí arẹwà obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọlọ́lá Ògúnlàjà, ẹni náà yóò bá ọmọbìnrin ọ̀hún náà sunkún pẹ̀lú ipò tó wà báyìí. Láti ọdún 2019 tí ọmọbìnrin náà ti ní ìjàmbá lórí ọ̀kadà lágbègbè Ògìjò níkọjá Ìkòròdú ló ti wà nínú ilé tí kò sì lè fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Lásìkò tó ń bá wa sọ̀rọ̀ nípa ipò tó wà, ọmọbìnrin ẹni 30 ọdún yìí sọ pé gbàrà tíjàmbá ọ̀hún ṣẹlẹ̀ lòun ṣe iṣẹ́ abẹ ẹsẹ̀ òun ní ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìkan ní ìlú Èkó, ẹlẹ́ẹ̀kejì ní ìlú Abẹ́òkúta, ṣùgbọ́n títí di àsìkò yìí wàhálà ẹsẹ̀ náà ó kàn ń lágbára sí ni. Ẹni tó bá fẹ́ ran ọmọbìnrin Ọmọlọ́lá yìí, ẹni tí ó bá fẹ́ ran Ọmọlọ́lá lọ́wọ́, ẹ bá a fowó sínú àkáǹtì yìí: Ògúnlàjà Ọmọlọ́lá, Zenith Bank, 2406501671, 2406501671. Ìyàwó ta ilé ní gbàǹjo mọ́ ọkọ rẹ̀ lórí, lọ́kọ bá fárígá. Baálé ilé kan ló ti fariwo sẹ́nu báyìí tó ní kí gbogbo ayé gba òun lọ́wọ́ ẹni tí òun pè ní ìfẹ́ ọkàn òun. Ó ní obìnrin náà ti já òun sí ògèlètè báyìí. Gẹ́gẹ́ bí baálé ilé yìí ṣe ṣe àlàyé, ó ní ilé tí òun fi owó tó lé ní mílíọ̀nù bíi 30 kọ́ parí ni ìyàwó òun tà ní mílíọ̀nù 10 láì jẹ́ kí òun mọ̀ sí i. Ó ní kàyééfì ló jẹ́ fún òun nígbà tí òun dé láti ìlú òyìnbó tí òun sì rí i pé ìyàwó òun ti ta ilé yìí ní gbàǹjo mọ́ òun lórí. Ó ní ohun tó ya òun lẹ́nu tó sì jẹ́ kàyééfì ńlá ni pé òun àti obìnrin yìí pẹ̀lú àwọn ọmọ ni àwọn jọ ń gbé inú ilé yìí kó tó di wípé òun lọ sí òkè òkun. Ṣùgbọ́n bí òun ṣe dé ni wọ́n sọ fún òun pé ẹlòmíì ti ra ilé yìí, kódà ẹni òun ti ń múra láti kó wá sí inú ilé ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ilẹ̀ tí òun kọ́ ilé ọ̀hún sí lásán, mílíọ̀nù 10 lòun rà á, tí òun sì san owó àwọn alágbàtà àti owó lọ́ọ̀yà, tí òun sì fi bẹ̀rẹ̀ rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ó fi di ilé tó jọjú báyìí. Ọkùnrin tó gbé olóṣó Ká oògùn abẹnugọ̀ńgọ̀ mọ́ lọ́wọ́, ló bá ní òun fi ń dáàbò bo ara òun ni. Wàhálà ńlá ló wáyé láàrin ọmọkùnrin kan àti olóṣó tó gbé sùn. Wàhálà ọ̀hún kì í ṣe kékeré rárá, nítorí pé ṣe ni ọmọkùnrin náà sọ pé òun kò ní gbà pé olóṣó náà ti lo kádàrá àti ògo òun ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tí ọmọkùnrin yìí àti ọmọ ọlọ́jà tó gbé ku ara wọn mọ́lẹ̀ dáadáa tán ni ọmọkùnrin yìí rí oògùn abẹnugọ̀ńgọ̀ nínú báàgì ọmọbìnrin yìí. Ohun tí ọkùnrin yìí fi ariwo bọnu ni pé ó ní ohun tó dá òun lójú ni pé ohun tí olóṣó ọ̀hún fi máa ń bá. Ṣùgbọ́n bí ọmọkùnrin yìí ṣe ń pariwo tó, níṣe ni arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹ́, tó sì ní òun kì í ṣe ọmọbìnrin aláburú ènìyàn, òun kì í fi kádàrá ọmọkùnrin tàfàlà. Ó wí pé níṣe ni òun gbìyànjú láti dáàbò bo ara òun látàrí iṣẹ́ tí òun yàn láàyò láti ṣe. Ìròyìn Gbáǹkọ́gbì àsìkò yìí ò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Ojútólé Tẹlifíṣàn. Taofeek Afọlábí lólóòtú ìròyìn, èmi Princess Ọláwọ̀mí Jẹ́gẹ́dẹ́ Àtàndá lóníròyìn yín. Ṣe dáadáa ò, torí tó bá ṣe burúkú, ó ṣeé ṣe kó padà wá báyìí. Ẹ má yí kúrò níbẹ̀, Ojútólé Tẹlifíṣàn.